Ẹ ǹlẹ́ o gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, nílé lóko lẹ́yìn odi. A kí yín, a kì yín. Èyí ni ìwúre ọjọ́ Ajé láti ìkànnì Ìwúre Palace. Ó ní kí n sọ fún yín wípé ọjọ́ Ajé yìí yóò mú ìbùkún owó àti àṣeyọrí wá fún ọ. Gbogbo ohun tí o bá bẹ̀rẹ̀ lónìí yóò ní ìbùkún. Elédùmarè yóò ṣí ilẹ̀kùn àǹfààní tuntun fún ọ. Ìrẹ́pọ̀, ire àti ìlera yóò jẹ́ tìrẹ ní gbogbo ọ̀nà. Ajé yóò fi ọ̀dẹ̀dẹ̀ rẹ ṣe ibùgbé. Elédùmarè yóò ṣe amọ̀nà rẹ lónìí kí gbogbo ohun tí o dáwọ́lé lè yọrí sí rere. Ajé yóò jẹ́ owó fún ọ. Ajé yóò jẹ́ ọrọ̀ fún ọ. Ajé yóò máa bá ọ gbé. Nínú ọ̀sẹ̀ yìí, orí rẹ yóò sìn ọ́ síre, ẹsẹ̀ rẹ yóò sìn ọ́ débẹ̀. Tọ́mọ aráyé bá rí ọ, wọn á máa yọ́nú sí ọ. Ire ajé, owó tabua, ọ̀rọ̀ bọọrọ̀, wọn ò ní yan ọ̀kọ̀ọ̀kan wa lódì nínú ọ̀sẹ̀ yìí. Àṣẹ, àṣẹ ti gùn ún, àṣẹ Elédùmarè ni o. Fi eléyìí ránṣẹ́ sí gbogbo àwọn olólùfẹ́ rẹ káàkiri àgbáyé. Jẹ́ kí wọ́n mọ̀ wípé nínú ọ̀sẹ̀ yìí, ìdúpẹ́ ni yóò gbẹ̀yìn rẹ̀. Orúkọ tèmi ni Ọmọlára lábẹ́ olùtọ̀nà bàbá wa Dr. Prince Ọlámilékan Olówu. Ó dìgbà kan ná.